Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
I'm very, very sure kó máa ti wà tipẹ́tipẹ́ because Fola is a pretty girl that every man will want her, despite pé ó ti bímọ mẹ́rin. Ọmọ ni kò ní bímọ, oyún mi ni kò ní nímọ́, àfi tó bá lọ fẹ́ ọkùnrin tí ò bímọ rí. Ìyẹn máa wò pé no, bó tiẹ̀ jẹ́ ọkàn kó bí fún òun, òun ò ní lè ṣe é. Ṣé kò yẹ ń sìn? Fola is a pretty girl and she have that flawless skin. Lizzy, it is high time kó gbà fọlọ́run. Be born again totally. I'm telling you, everything that you have lost, Almighty God will restore them back in your life. You thought you have lost things. You have not lost anything. You still have your life. You still have your daughter that you call your daughter. You still have your husband that you call your husband. They are still intact. Is it until you lost them? Do you want to wait to lose those precious gold that is in your hand right now? Do you want to wait? You need to put all these things in one corner and embrace God and let God fight for you. Lizzie, let God fight for you. It is going to 6 years. 6 years without anything called winner. You are losing every blessed day. Every blessed day, Lizzie, you are a loser. Court case with Iyabo, you are a loser. Court case with anybody that take you to court, you are a loser. Do you know how many counts? Eight counts ni wọ́n fún ẹ lọ́dọ̀ ìbílẹ̀. Eight good counts. Court case wa àti ìbílẹ̀, eight good counts ni wọ́n fún ẹ. Tẹ́ ẹ máa lọ ní month yìí. That you are going in this month. Lizzie, how long are you going to enjoy the money that you say you have? Like I used to say, mo ní à bẹ́ẹ̀ ṣe ń kígbe, èmi ò fẹ́ wú owó tẹ níyì o. Ó ní àkílódé? Mo ní pé kò sí ìgbádùn bẹ́ẹ̀. No, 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 no. I want to have money and enjoy it. You are not enjoying the money that you have. Èmi ò fọ irú owó ẹ̀ tọrọ, Lizzie, láti ilẹ̀ ni, because you never enjoy for one day. Ogun lọ́tún, ogun lósì, tó tiẹ̀ jẹ́ pé wọ́n nìkan ló pa Jésù, láì ṣe pé wọ́n ló kan Jésù má gbélébù. Ó yẹ kó gbà fọlọ́run ni, because God have told you already, "Bring all your burden unto me so that you can have your rest." It is time for you to have your rest. Not that Fola win. That is what is in your head. All you want us to do is to win. And I've told you that nobody can win on social media. You are always angry. Nobody can win. I've always told you. Nothing like win unless you want to put your life on the, unless Obama kú. Nobody can win anybody. I have told you countless times. Nobody can win anybody. Because what I'm going to bring today is not what I'm going to bring tomorrow. Nobody can win anybody. You cannot be fighting that you have to win. No. You cannot win. If you are going to win, what you win in last 2020? But you are keep losing. It means you are a loser. Just count yourself, okay, I've lost. Let me now face my life. Let me face this life. Just face life for me. Let me face my life now. Let me restart. Let me restart again. Let me rebranded myself again. Maybe everything will work back again. I don't want to mention anything called Fola. I don't want to see her. Anybody that wants to be friend of Fola, let them be go and be friend for Fola. That should not be your business. Because you are not friends of Iyabo Ojo. You are not friends of Toyin. You are not friends of Akindele, Funke Akindele. You are not a friend of Mercy. You guys don't go to party together. You guys don't mingle together. Why is he a threat? Why are they threat to you? Why are they threats when they move closer to Fola? Why is he a threat? Why? Why? Lizzie, it is high time for you to check yourself. I'm telling you, you are waxing away. I'm telling you. Òun wax away. You are waxing away. Even gan Láti, ó ti gbójú Láti lọ. Ó dà pé ìyá Láti ni Láti gbé sílẹ̀ nsìn. Ó dà pé you are the mother of Láti. Ìwọ gangan fúnra ẹ, ó ti wá gbójú Láti lọ. Láti tó wá tó fi torí ẹ̀ fẹ́ kú. Ó ti yẹ ń sìn. Tóun ti torí ẹ̀ fẹ́ kú. Ṣó ti yẹ ń sìn? Láti wá young jù ẹ lọ, ìwọ wá ń gbó bí ilẹ̀ Galilee. Stop fighting. That is what we talk. Nǹkan tá a sọ fún ẹ nìyẹn. Stop.
Because ìgbà míì máa wà, ó máa ti súnyàn. People get tired of fighting. Why will I keep a malice for the rest of my life for who? Who did I offended? Who offended me? No, that is not my life. It is high time for you to ask yourself, is this how I'm going to live my life? That I normally ask you, is this how I'm going to live my life? This is not what I want. This is not what I bargained for. Ask yourself, Lizzie, am I going to live like this for the rest of your life? Is it good for your health? No, it's not good for your health. And this woman have not said nothing. She only advised you. Ó bú Ìyábọ̀ gan tó tiẹ̀ bá mi lẹ́jẹ̀ mọ́. Mo dẹ̀ fẹ́ débẹ̀ ni.
Ó ti believe pọ̀.
Tí Ìyábọ̀ bá máa wọ bọ́nẹ̀fù fún màmá ẹ̀, ìyá yẹn deserve Ìyábọ̀, but she was supporting you. She give you an advice that was in your support. Ṣé kò yẹ? Ó bú Ìyábọ̀ ni. Máa gbọ́, máa gbọ́ nǹkan tó sọ.
Ìyábọ̀ Òjó tó gbabi tó lágbára kọjá, lóòótọ́ ló lè bí sílé olówó, àmọ́ kò gbé pẹ̀lú ìyá ẹ̀ o. Òun náà dọ́mọtọ́ nínú ayé ni. She went through hell nínú ìgbéyàwó. Anybody tó bá gbọ́ ọkọ èèyàn àbí tó bá wà ní ìsàlẹ̀ lọ́lá kan tó ń gbà kọjá nínú ayé ẹ̀, lọ́lá ìràwọ̀ tó wà lábẹ́ ẹ̀, ó máa dúró láti jà fẹ́ nìyẹn ni, nítorí pé kò ní gba títì.
Tó ti gbọ́.
Á máa wò yí pé o fẹ́ fọwọ́ ọlá gbà lójú ni.
Ìtorí ẹ̀ lẹ ṣe rí Ìyábọ̀ tó máa ń jà fáwọn tó bá ti fi tipátipá bá sùn, tó bá ti fi ìbá sùn ní tipátipá, tó ti bá wọn sùn pẹ̀lú tipátipá, tó bá wọn sùn ní tipátipá. Ẹ flag, àní pé ẹ jẹ́ ká flag page ẹ̀ dànù. Ó ti yé yín, mò ń ṣiṣẹ́ gan lórí page yẹn. Ó ti yé yín, ó ní àwọn kankan tí máa fi ń flag ẹ̀. Ẹ máa flag ẹ̀ padà nù. Ó ti yé yín, gbogbo ẹ̀yin student, ẹ flag, ẹ má wo show yẹn, dúró sórí page yẹn báyìí, kẹ́ máa tẹ pa, ẹ máa tẹ flagging pa, ẹ fún ní flagging pa. She need to rest. Why am I flagging you, Lizzy? Because I want you to rest. Too much. Oh, kí ló wúkọ ẹ lánàá alánàá lánàá alánàá, èmi àti boyfriend mi, ó ní, ah, ó máa ń ṣàdúrà fún kẹ́. Mo ní, ah, ṣé a máa sọ pé kó tó wá kú ni? Ìwọ Ọlọ́run máa gbà wá kẹ́ ẹ̀, àbí òun ni wàhálà bá Lizzy ti jáde kú. Mo ní, ṣé o ti rí ìdí tí mo ṣe ń flag ẹ̀? I just want you to rest, but you are not getting it. You are not getting it. Oh, get it. Fọlá ò gbé nǹkan kan dání. Lizzy, you are making Fọlá to be rich, as I used to say. Ó ní, ẹ báwo ló ṣe máa jẹ́ kó lówó? Mo ní, you are making her to be rich. Gbogbo owó tó ń gbà fún Fọlá lórí social media, you caused it. You are the cause of it. You caused it. Omíyalé ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣe donation pé nítorí pé olówó, o ò fẹ́ kí Fọlá ní. Omíyalé ló kọ́kọ́ bẹ̀rẹ̀ torí pé o ti lówó lọ́wọ́, o wá fẹ́ fi ọwọ́, o fẹ́ fi ọwọ́ ọlá, o fẹ́ fi gbá lójú ni, o fẹ́ sọ ọmọ yẹn dọmọ ọ̀dọ̀, àbí nítorí gbogbo nǹkan tó ní ṣòwò bí ẹ̀fọ́ lóòní ni ẹ jẹ́ àfún Fọlá lówó kó lè fi tọ́jú àwọn ọmọ ẹ̀. Ibi táwọn èèyàn ti wà trigger nìyẹn. Omíyalé ló kọ́kọ́ gbé gbogbo ìṣòro ẹ̀ wá lórí social media táwọn ọmọ ayé. Ó ti yẹ ń sìn, àwọn ọmọ ayé wọ́n jẹ́ kó mọ̀ pé èèyàn burúkú nìyẹn, tí bó ṣe máa ń ṣe káàkiri nìyẹn. Ó ti rí gbèsè ayé ẹ̀. So you can never, I'm telling you, gbogbo àwọn olóríire lẹ́nìí tó jẹ́ kí Fọlá ní, you caused it. You caused it. Ọ̀rẹ́ ẹ̀ gangan, ọ̀rẹ́ ẹ̀ gangan tó mọ̀, ó fún Fọlá ní 250,000. Ẹ̀ ń sọ̀rọ̀ mọ́ lẹ́nìí. Ọ̀rọ̀ ẹnu ẹ ló jẹ́ kí bèbí yẹn lọ fún Fọlá ní 250,000. Ọ̀rẹ́ ẹ̀ tó jẹ́ yí pé ẹjọ́ ń ṣe business ni, ó fún Fọlá lówó. Are you not the cause? Kò sẹ́ni tó máa gbọ́ àwọn ọ̀rọ̀ tó ń sọ tí ò ní fẹ́ kojú, tí ò ní fẹ́ kojú àánú fún Fọlá, tí ò ní fẹ́ ṣe àánú fún Fọlá. Kò sí, kò sí. Nígbà tí o gbọ́ ẹkún tí Fọlá ń sun, Lizzy, ó ní pé kó lọ wáṣẹ́ ṣe, pé ṣé kò lè ṣiṣẹ́ ni, pé ta ló bẹ́ẹ̀ tó ọmọ títì ẹ náà. Máa gbọ́ sórí tó sọ, máa gbọ́ sórí burúkú tó sọ. Ah, Lizzy, ò láàánú lójú Ọlọ́run. Guys, ẹ jẹ́ ẹ máa lọ, let me be going. Ò láàánú lójú, I'm telling you, ò láàánú lójú. Ẹ ọ̀dájú ènìyàn, ẹni tí ò bímọ sáyé, Òun ló ń ṣe bó ṣe ń ṣe. Tẹ bá rẹ́nikẹ́ni tó ń support Lizzy, ayé àwọn ọmọ ò dá nínú ayé ni o. Ẹ lọ wo ìgbésí ayé àwọn ọmọ wọn. Èyí tó yẹ kó fọ́kọ kò rọ́kọ fẹ́, èyí tó yẹ kó bímọ kò rí bí ọmọ fẹ́. Ìmíì nínú wọn, àìsàn burúkú wà nínú ìgbésí ayé àwọn ọmọ wọn. Àìsàn tó burúkú ó wà nínú ìgbésí ayé àwọn ọmọ wọn. Ṣé kò yẹ yín sìn? Àwọn ló ń jẹ́, àwọn ló ń support Lizzy. Kò sí abiyamọ kankan, kò sí abiyamọ kankan. I'm telling you, kò sí abiyamọ kankan. Láti ijọ́ tó ti bẹ̀rẹ̀ sí ní wá fún mi, ọjọ́ kan ṣoṣo ó ṣe show 10 fún mi. Láàrin 24 hours, ó ti ṣe show 10 fún mi láì tí wà fún ẹ. Olórí burúkú wá ní pé òun pe àwọn àgbààgbà bíi ti Omíyalé àti Mọ́mí Ọba ńlá kan wá parí ìjà, parí parí ìjà. Shit, you dey craze. Tí bá padà sọ́dọ̀ ẹ̀ ń gbà yẹn, ó mọ̀ pé tó bá yẹ pé mo rí ẹ wọ́n nà wọ́n, mo lè gún ẹ pa pẹ̀lú àwọn show tó ṣe. Mo lè fi ọ̀bẹ gún ẹ pa, màá ń pa síkùn ẹ ni, màá mú ọ̀bẹ yẹn pa síkùn ẹ, mo lè fi gún ẹ pa láyé pé mo rí ẹ wọ́n nà wọ́n pẹ̀lú àwọn show lórí burúkú tó ṣe, because mo expect pé o lè máa gbá àwọn ọmọ mi ṣépè. Mo expect ẹ. Mi ì lè forgive ẹ títí láéláé. Kọ́lọ́run dáríjì mi, kọ́lọ́run dáríjì mi. Mi ì dẹ̀ lè, mi ì lè bẹ́ẹ̀ ṣe. Ọlọ́run ní jẹ́ orí mi, ẹlẹ́dàá mi ò ní jẹ́. Ah, no, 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 no. Lizzy ò ní nǹkan kan lọ́wọ́ tí mo lè gbà lọ́wọ́ ẹ náà. Ò ní, ó ti tán fún ẹ, ó ti tán pátápátá, kò sí nǹkan kan mọ́. Agídí ló kù tó fi ń lò lé ayé, agídí ló kù tó fi ń lò lé ayé. Ò ní nǹkan kan kankan. Ọlọ́run dáríjì mi o, Ọlọ́run dáríjì mi o, Ọlọ́run dáríjì mi o, ṣùgbọ́n ó ti tán fún ẹ. Agídí ló kù tó ń lò. Ó dẹ̀ nígbàgbọ́ pé wọ́n gbé ògo ẹ̀ fún Fọlá ni. Ó dẹ̀ ń dùn fún Fọlá, ó máa máa dùn fún Fọlá náà ni, because ìwọ ló ṣí ilẹ̀kùn ayọ̀ tó tì mọ́ Fọlá tipẹ́tipẹ́. Ìwọ ló ṣí ilẹ̀kùn ayọ̀ fún. Ó sì rí ó sọ Fọlá di celebrity ọ̀sán gan. Ó ní celebrity ẹ̀ ní ẹ. Wọ́n mú Fọlá, wọ́n mú wọ Nollywood, wọ́n bẹ̀rẹ̀ fi lọ ń ṣe movie tí wọ́n ń gbé lọ sí cinema. Fọlá tó ṣẹ̀ṣẹ̀ dé lánàá, ó ń bá wọn ṣe movie tí wọ́n ń gbé lọ sí cinema. Ah, ó mọ̀ pé wọ́n ló ṣílẹ̀kùn ayọ̀ fún pé àní celebrity tó wà lórí ẹsẹ̀. Ìwọ àti Fọlá lẹ́jọ́ máa pé wọ́n máa pè é ní celebrity, wọ́n máa pè Fọlá ní celebrity. Ó ti rí gbèsè ayé. Ó ní pé onílé ní ibo ló tiẹ̀ ti ní ṣọ́ọ̀bù yẹn náà, Àjà. Fọlá náà ní ṣọ́ọ̀bù lájà. Gbèsè ayé ẹ̀. You cause so many things, so many things. Guys, ẹ jẹ́ lọ post àwọn ọjà ọlọ́jà kí n sáré ṣe tí ò ti fẹ́ lù ìfiyín sílẹ̀ o. It is well with everybody. So Madam Àṣírí, advice mi ni pé kò sí nǹkan kan tó máa ṣe yín o. Ìgbésí ayé àwọn ọmọ yín á da, ayọ̀ àwọn ọmọ yín kò ní dìbàjẹ́. Ẹnikẹ́ni tó bá fi yín ré la ó fi ré. Ẹnikẹ́ni tó bá gbé yín ṣépè, Ọlọ́run á bá mi gbé ṣépè nígbà lọ́nà 1 million times. Ìbàjẹ́ ò ní jẹ́ titi yín o. Ẹ wò yí pé kẹ́ dá sí ọ̀rọ̀ ni, kò dẹ̀ ní dìbì mọ́ yín lọ́wọ́. Ṣé kò yé yín sìn? Mummy, ẹ má sọ̀rọ̀ o. Ṣé ti yé yín? Tẹ́ ẹ bá sọ̀rọ̀ gangan, Ọlọ́run máa fún yín ní peace. God, you know the God of vengeance, òun ní kẹ́ ẹ máa pèlè lórí. Àdàbí tó bá yẹ pé burúkú lẹ ṣe lórí iṣẹ́ òtẹ́ ṣe yẹn, àdàbí tó bá yẹ pé ẹ pín dáadáa nǹkan yẹn kan, ẹ máa pè the God of vengeance, kẹ́ ẹ máa pèlè lórí Lizzy. Àní Lizzy máa ṣẹ̀sín jù báyìí lọ. Ẹ lọ kọ sílẹ̀. Tá bá tún wá rí ẹnikẹ́ni, èèyàn kéèyàn tí wọ́n bí nínú obìnrin àbí tí wọ́n gbẹ̀bí fún, tó sọ pé òun máa dúró, òun máa ran Lizzy lọ́wọ́, a máa tó fi owó tóun, òun náà máa ṣẹ̀sín àgbáyé. Ọmọ máa ṣẹ̀sín tọmọtọmọ ni. Wọ́n á ṣẹ̀sín, wọ́n á ṣẹ̀sín, wọ́n á ṣẹ̀sín láàárọ̀, wọ́n á ṣẹ̀sín lọ́sàn-án, wọ́n á ṣẹ̀sín lálẹ́, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Mama, hold your peace. Let God fight for you. Let wo Madam Ashiri, let God fight your battle and hold your peace. Continue with whatever that you are doing before. Don't let anybody táyé ẹ̀ ti bàjẹ́, don't let anybody wá máa exchange word. Ayé Lizzy ti bàjẹ́, kò lè ní remedy mọ́. Ó ti yé yín. Ẹ wo Ìyábọ̀ Òjó nìyẹn, ó ń pa dollars níbi tó yà wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìyábọ̀ ti wá sínú UK, ó ti wá pa pounds. Ìyábọ̀ ti rí i pé òun gbé nǹkan dání lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìyábọ̀ gangan fún ara rẹ̀, ó lọ tilẹ̀kùn, ó mú bonnet ẹ̀ báyìí, ó tilẹ̀kùn pamọ́ ni, ó tilẹ̀kùn mọ́ bonnet ẹ̀ ni. Ìyábọ̀ ti rí i pé nǹkan tóun gbé dání, ah, so this is how precious Téèyàn ṣe máa ń lọ́lá lélẹ́yìí. Ah, ọlá tóun ní lọ́wọ́lọ́wọ́ báyìí, kò sí ẹ̀dá alààyè kankan tó lè fi wàhálà gbà mọ́ òun lọ́wọ́. Ìyábọ̀ Òjó, ó mú scissors báyìí ni ó fi gé gbogbo bonnet ẹ̀ ni ó gé dànù ni. Kò ráyè mọ́ sí. Owó ló ń target. Èèyàn tó bá dẹ̀ ti wà ní èjì yẹn, èjì tí Ìyábọ̀ wà lẹ́nìí, tó bá dẹ̀ ti sọ pé igbá ìjà lòun máa máa jà, ó máa jà títí láéláé ni o. Owó tí Ìyábọ̀ máa ná títí láéláé, òun ló ń ṣe lọ́wọ́lọ́wọ́ ń sìn. Ṣó ti yé yín sìn? Yes, torí pé tá a bá fi irun dúdú, tá a bá fi wá owó, a gbọ́dọ̀ wá fi irun funfun ká máa fi wá owó yẹn o. Ìyábọ̀ lohun dúdú ẹ̀ lọ́wọ́lọ́wọ́ ń sìn ni láti fi wá owó tó máa fi fẹ̀yìntì, tó yẹ pé kò ní máa dúró de ọmọ kan tóun tó jẹun. Plus ló máa jẹ́ táwọn ọmọ ẹ̀ bá ń fún jẹ. Ṣó ti yé yín sìn? So Ìyábọ̀ ráyè wàhálà kankan. Ìyábọ̀ làwọ̀ bí ó ní lọ́wọ́, ó dìṣẹ́ o. Nǹkan tá a máa ń sọ nìyẹn pé ah, Ìyábọ̀ ló ń na ọmọ yìí, ló na o. Ah, ewo gbogbo nǹkan tí Ìyábọ̀ ń ṣe fún Ìyábọ̀ wá dákẹ́. Ìyábọ̀ di dákẹ́ sí, a máa lọ sí 7 months àbí 6 months. Ẹ̀yin èèyàn, Ìyábọ̀ ti dákẹ́ sí, a máa lọ fún 7 months àbí 6 months. Mi yé wo fídíò Ìyábọ̀ lójoojúmọ́ ni máa wo page ẹ̀. Bóyá mo ti sùn, ó wá ṣe show, mi ò rí nǹkan kan. Màá sọ pé bóyá ó lọ sí TikTok ni, màá lọ sórí TikTok, màá type Ìyábọ̀. Kò sí ẹnì kankan tí Ìyábọ̀ bá jà, kò tí ì sí o. Over 6 months now, àbí going to 7 months, Ìyábọ̀ ò tí ì bá anybody jà o. Kò tí ì bọ́ síta kó máa fún Lizzy jẹ o. Àìmọye àwọn tó ń bú Ìyábọ̀ tí Ìyábọ̀ sọ̀rọ̀, torí pé Ìyábọ̀ gbé nǹkan dání ni. Ìyábọ̀ gbé nǹkan dání, àwọn ọmọ ẹ̀gbọ́n ò ní fẹ́ kó máa ṣe bẹ́ẹ̀ mọ́. Lizzy ò bímọ láyè tó máa sọ pé màámi, kí lẹ̀ ń ṣe yìí, ẹ̀ ń bọ ọjọ́ ọ̀la wa jẹ́ ni. Kò bímọ. Tí Lizzy bá bímọ láyé, àwọn ọmọ ẹ̀ máa sọ fún un, ah, ẹ má bọ ọjọ́ ọ̀la wa jẹ́, ọjọ́ ọ̀la wa lẹ̀ ń bàjẹ́. Ọkùnrin wo ló fẹ́ fẹ́ òun pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń ṣe ilé ayé báyìí? Kò ní sí ọkùnrin kankan tó máa kọni sóhun mọ́. Ta ló fọ́ fọ́ ọmọ ìyàwó èrè, ọmọ ìyá tó ń gbé babaláwo wá sórí social media, tó ń gbé àfọ̀ṣẹ wá, tó ń gbé eriwo yàyàyàyà ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí tó ń gbé wá lójoojúmọ́? Ta ló máa? Kò ní sí. Ìyábọ̀ ò ṣe gbogbo yẹn mọ́. Ìyábọ̀ ti clean record ẹ̀ by herself. Ó ti fi gbogbo ẹ̀ lọ́lọ́run lọ́wọ́. Ó ti yẹ yín sìn. Guys, èmi ń lọ. Kí Ọlọ́run ọba ọlọ́jọ́ òní, ìwọ ni ọba tó máa ń yí gbogbo ọkàn ẹ̀dá padà, bá mi yí ọkàn Lizzy padà sí dáadáa. Bá mi yí padà sí dáadáa. Bá mi yí ọkàn ẹ̀ padà sí dáadáa. Bá mi fún ní ìsinmi. Kò ń ṣe pé kó kú o. Bá mi fún ní ìsinmi, kó ní ìsinmi, kó fúnra ẹ̀ ní ìsinmi. Ah, mo lè ṣe, mo lè sọ, mo lè ṣe, mo lè sọ. Ọlọ́run ò ní jẹ́ kó lọ drop dead o, Lizzy. Àwọn tó ò ṣe tó ẹ̀gan wọ́n ń kú. Ìwọ tó wá ń ṣe làálàá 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 làálàá. Lizzy ò kì í sùn. Lizzy ò kì í sùn. Ah, ó máa ṣe tó 10 lánàá. Ó fẹ́ ṣe ṣòpa. Guys, I love you. Dàbọ̀. Love you guys. So.